Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ọlá ni fún Ọlọ́run wa.
All glory and honor to our God.
Ọlọ́run tí ó rán ọ̀rọ̀ rẹ̀ sí wa.
The God that is sending His word to us.
Ọlọ́run tó ń fi ọ̀rọ̀ rẹ̀ gbé wa ró.
The God that is upholding us with His word.
Ọlọ́run tó ń jẹ́ ká wù ú nípa ìgbàgbọ́.
The God that makes us to please Him through faith will make you king over the situation of Nigeria, Ogun State, and our life.
A ṣe yín lọ́ba. Lórí ọ̀rọ̀ Nàìjíríà Ogun State àti ayé wa. A dúpẹ́.
We thank you.
Ẹ jẹ́ kí Nàìjíríà ó ti sójú dé.
You did not allow Nigeria to have scattered.
Ẹ ń fàyè gbára yín.
You give space for yourself.
Ọlọ́run òun.
God, continue tonight.
Ẹ máa tẹ̀síwájú. Lálẹ́ yìí, ẹ tún bá wa sọ̀rọ̀.
Speak to us.
Ẹ ṣílẹ̀kùn ìgbàgbọ́.
Open the door of faith for every soul that will hear me.
Gbogbo ọkàn máa gbọ́ mi. Gbogbo àwọn tó rìnrìn àjò.
Everyone that is back on a journey, you will land safely.
Ẹ ò ní sùn lágbàrá ẹ̀jẹ̀.
You will not sleep in the pool of blood.
Ẹ̀yin tẹ̀ ń sọjọ́ ìbí lónìí.
You that you are celebrating your birthday today, this one will not be the last one on earth.
Eléyìí ò ní jáde mọ́. Ẹ̀yin tẹ́ máa ṣe ọjọ́ ìbí lọ́la.
Those of you that will celebrate your birthday tomorrow, you will celebrate many more years.
Yóò dára fún gbogbo yín.
It shall be well with you.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ran program yìí lọ́wọ́.
Everyone supporting this program, it shall not be put to shame, and it will finish for you.
Ojú ò ní tì í. Kò ní tán fún yín. Ìjọ Resurrection Bible Church.
Resurrection Bible Church, God should continue to reign in the church.
Kó máa jọba lọ nínú ìjọ náà. Kó máa polongo ara rẹ̀.
He should proclaim himself and to use this word to work.
Kó sì máa sọ̀rọ̀ yìí ṣiṣẹ́. Àmín.
Amen.
Lálẹ́ yìí, mo bẹ̀rẹ̀ àkórí tuntun.
Tonight, I'm starting a new topic, which says the door of faith.
Nítorí pé ilẹ̀kùn ìgbàgbọ́. Ilẹ̀kùn ìgbàgbọ́.
Door of faith.
Act 14 verse 27.
Acts chapter 14 verse 27.
Part 1.
Part 1.
Òní ní 19 oṣù kẹrin 2023.
Today is the 19th day in the fourth month, year 2023.
Ọ̀yá, Act 14:27.
Acts chapter 14 verse 27.
Nígbà tí wọ́n sì ti dé, tí wọ́n sì pe ìjọ jọ, wọ́n ròyìn gbogbo ohun tí Ọlọ́run fi wọ́n ṣe àti bí ó ti ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí.
Hallelujah. Hallelujah.
And when they were come and had gathered the church together, they rehearsed all that God had done with them and how he had opened the door of faith unto the Gentiles.
Ilẹ̀kùn kan fẹ́ ṣí fún ọ.
A door is about to open unto you, which is called the door of faith.
Èyí tí a ń pè ní ilẹ̀kùn ìgbàgbọ́. Lórúkọ Jésù.
In Jesus' name, nothing will stop it.
Ohunkóhun kan kò ní dá dúró. Àmín.
Amen.
Ọ̀rọ̀ agbára tọ̀ wá lákòókò yìí.
Powerful word came unto you this minute.
Ọ̀rọ̀ pàtàkì ó tọ̀ ẹ́ wá.
An important word came unto you.
Ọ̀rọ̀ iyebíye.
A precious word.
Àní ọ̀rọ̀ ìgbàlà.
A word of salvation.
Nípa ilẹ̀kùn ìgbàgbọ́ tí ó ṣetán láti ṣí fún ọ.
Through door of faith that is ready to open unto you.
Ohun kan ní kí o ṣe.
It's just one thing that you will do.
Kí o ṣetán láti ṣí ilẹ̀kùn ọkàn rẹ sílẹ̀.
You should be ready to open the door of your heart so that the word will have space in your heart.
Kí ọ̀rọ̀ náà lè rí àyè nínú ọkàn rẹ. Aláìgbàgbọ́ gbogbo ènìyàn ní ìbẹ̀rẹ̀ tàbí ní ìgbà kan rí.
Unbeliever is everyone at the beginning or some time ago.
Ṣùgbọ́n ìgbà tí ilẹ̀kùn ìgbàgbọ́ bá ṣí
But when the door of faith is open, that is when someone become a believer.
ní ènìyàn ń di onígbàgbọ́. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí pé nípa bàbá wa Abraham
According to the Holy Scripture that says, through our father Abraham,
nínú ìwé Róòmù orí 4 ẹsẹ̀ 3.
in the book of Romans chapter 4 verse 3, Romans chapter 4 verse 3, he said the Holy Scripture has said, Abraham believed God and was counted as righteousness unto him.
Róòmù orí 4 ẹsẹ̀ 3. Ó ní ìwé mímọ́ ha ti wí. Abraham gba Ọlọ́run gbọ́. A sì kà á sí òdodo fún un. Ìyẹn nígbà tí ilẹ̀kùn ìgbàgbọ́ ti ṣí fún un.
That was when the door of faith was opened unto him.
Wò ó, iṣẹ́ ìgbàlá ọkàn bẹ̀rẹ̀ nígbà tí ilẹ̀kùn ìgbàgbọ́ bá ṣí.
Behold, the work of salvation of the heart starts when the door of faith is open.
Jẹ́ kí n tó sọ fún ọ.
Let me repeat it.
Iṣẹ́ ìgbàlá ọkàn bẹ̀rẹ̀ ní ìgbà tí ilẹ̀kùn ìgbàgbọ́ bá ṣí.
The work of salvation of the heart starts when the door of faith is open.
Tí ènìyàn gbọ́, tí ó sì gba ìhìnrere gbọ́.
That one heard and you believe the gospel.
Iṣẹ́ Àpọ́sítélì orí 14 ẹsẹ̀ 27.
Acts chapter 14 verse 27.
Níbi tí a ti mú àkórí wa lálẹ́ yìí.
Where we took our topic tonight.
Àpọ́sù Paul ń ròyìn gbogbo ohun tí Ọlọ́run ti fi wọ́n ṣe fún ìjọ.
Apostle Paul was saying everything God had did to them for church.
Ní ti pé ilẹ̀kùn ìgbàgbọ́ ṣí fáwọn kèfèrí.
That the door of faith was open unto the Gentiles.
Nípa gbígba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà.
Through accepting Jesus Christ as the Lord and Savior.
Àti ní dídìde ní dídé ìjọba Ọlọ́run.
And getting to the kingdom of God.
Gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹ̀yìn 70 ṣe ń ròyìn iṣẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀
According to how the disciples were saying everything that happened.
nígbà tí wọ́n lọ fún ìjèrè ọkàn.
Why they went for evangelism.
Wípé níwèé Lúùkù orí 10 ẹsẹ̀ 17.
That in the book of Luke chapter 10 verse 17.
Wọ́n ní àwọn ẹ̀mí èṣù tilẹ̀ ń forí balẹ̀ fún wa ní orúkọ rẹ̀.
He said the demonic spirits were bowing down for us in your name.
Nínú ìwé ìhìnrere ti Jòhánù.
In In the Gospel of John,
Olúwa lo obìnrin Samaria
the Lord used a woman of Samaria
gbogbo àwọn ènìyàn ìlú rẹ̀.
for everyone in her city.
Ní ìgbà tí ilẹ̀kùn ìgbàgbọ́ ṣí fún òun.
When the door of faith was opened unto her,
Nínú ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 29.
In the book of John chapter 4 verse 29, it says, "Come and look at a man
Ó wí pé ẹ wá wo ọkùnrin kan. Ẹni tí ó sọ ohun gbogbo tí mo ti ṣe rí fún mi.
which told me all things that ever I did.
Èyí ó wà lè jẹ́ Kristi náà?
Is not this the Christ?"
Ọ̀rọ̀ yìí ló mú ọ̀pọ̀ ènìyàn láti ìlú Samaria gbàgbọ́.
This was what made everyone from Samaria to believe.
Nítorí ọ̀rọ̀ tí obìnrin náà sọ.
Because of the word that the woman said.
Ọmọ bá mi ka Jòhánù orí 4 ẹsẹ̀ 41 and 42.
They read John chapter 4 verse 41 and 42.
Jòhánù orí 4 ẹsẹ̀ 41 and 42.
John chapter 4 verse 41 and 42.
Kí ló ti wí?
What did it say?
Àwọn ọ̀pọ̀lọpọ̀ sì gbàgbọ́ nítorí ọ̀rọ̀ rẹ̀. Wọ́n sì fún obìnrin náà pé, kì í ṣe nítorí ọ̀rọ̀ rẹ mọ́ ni àwa ṣe gbàgbọ́, nítorí tí àwa tìkára wa ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, àwa sì mọ̀ pé nítòótọ́ èyí ni Kristi náà, olùgbàlà aráyé.
And many more believed because of his own word, and said unto the woman, "Now we believe, not because of thy saying, for we have heard him ourselves, and know that this is indeed the Christ, the Savior of the world."
So ilẹ̀kùn ìgbàgbọ́ ṣí fún àwọn náà.
The door of faith opened unto them.
Ìgbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ látẹnu Jésù.
While they heard word from the mouth of Jesus,
Wọ́n wá ń sọ fóbìnrin pé kì í ṣe ọ̀rọ̀ rẹ la dẹ̀ gbàgbọ́ mọ́, ọ̀rọ̀ àwa náà ti gbọ́ láti ẹnu rẹ̀.
They now told this woman that it's not your word that we believe, but we've heard from his mouth.
Ìwọ tó ń gbọ́ mi.
You that you're listening to me,
Àfi kí ìwọ náà gbọ́ ọ̀rọ̀ rẹ̀.
you also need to listen to his word.
Ló máa tó sọ ẹ́ di ẹni ìgbàlà.
That is when you become saved.
Kì í ṣe pé bàbá àti ìyá mi jẹ́ ìránṣẹ́ Olúwa.
It's not that my parents are servants of God,
Tàbí ọkọ mi jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
or my husband is a servant of God, or my brother or sister is an evangelist,
Tàbí ẹ̀gbọ́n mi jẹ́ ajíhìnrere. Tàbí wípé ìwọ ní ẹ̀bùn.
or you have a gift.
Rárá.
No.
Àwọn bàbá wa tilẹ̀ máa ń wí pé ìgbàgbọ́ bàbá kò gba ọmọ là.
Our fathers do say, the faith of the father doesn't save the child.
Àfi kí ìwọ náà gbọ́ ọ̀rọ̀ rẹ̀.
You have to hear his word.
Gẹ́gẹ́ bí o ti ń gbọ́ tí mò ń sọ ọ́ yìí.
According to you, the way you are hearing it, the way I'm saying it.
Kí o sì gbàgbọ́.
And you should believe.
Àti kí o sì jẹ́wọ́ rẹ̀.
And you should confess it.
Gẹ́gẹ́ bí ìwé mímọ́ Róòmù orí 10 ti wí pé.
According to the Holy Scripture of Romans chapter 10 says,
Wípé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa.
if you confess Jesus with thy mouth
Tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé
and you believe in your soul that
Ọlọ́run jí dìde kúrò nínú òkú.
that God arose from the dead, you shall be saved.
Á gbà ọ́ là. Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ yìí ló ṣe nínú ayé ọkùnrin ìwẹ̀fà.
This was what happened in the life of the steward, Enoch of Ethiopia,
Enoch. Ará Ethiopia. Tí ó ń padà bọ̀ láti Jerusalem.
that was coming back from Jerusalem, where he went to service,
Níbi tó ti lọ jọ́sìn. Tí ó wà nínú ìpòrúru ọkàn.
that was trouble-minded
Nítorí ìwàásù tí ó gbọ́ nínú ilé ìjọsìn tí kò yé.
because of the preaching he heard in the church that he didn't understand.
Nígbà tí Philip dé ọ̀dọ̀ rẹ̀.
When Philip got to his place through Holy Spirit,
Nípasẹ̀ Ẹ̀mí Mímọ́. Ó ké nínú kẹ̀kẹ́ tí ọkùnrin ìwẹ̀fà náà wà.
In the bicycle that the Eunuch was, he was reading the book of Isaiah.
Ó ń ka ìwé Àìsáyà. Ajíhìnrere béèrè lọ́wọ́ rẹ̀ wípé.
The evangelist asked him that, which was Philip.
Ìyẹn Philip. Ìṣe Àpọ́sítélì orí 8 ẹsẹ̀ 30.
Acts of Apostles chapter 8 verse 30.
Ó kà báyìí pé ohun tí wọ́n ń kà yìí ni ó yé ọ?
It reads thus. What thou is reading, do you understand?
Ẹsẹ̀ 31 ó wí pé.
Verse 20, 31 says, Why will I understand?
Yóò ha ṣe yé mi bí kò sí ẹnìkan tọ́ mi sí ọ̀nà?
If so, not that someone directed me.
Nígbà yìí ni Philip bẹ̀rẹ̀ sí wàásù Jésù fún.
This was when Philip started preaching Jesus to him.
Nítorí ọkùnrin yìí ń béèrè lọ́wọ́ Philip pé títa ni oníwàásù yìí ń sọ?
Because this man was asking Philip that of whom is this preacher talking about?
Ó wá sọ pé Jésù ni.
He now said it's Jesus.
Torí gbogbo bí ọkùnrin ti ṣe ń lọ sílé ìjọsìn.
Because as this man was going to church, he doesn't have the understanding of Christ.
Òye Kristi kò yé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ tó ń lọ sí ṣọ́ọ̀ṣì lónìí.
Likewise, everyone going to church today that doesn't have the understanding of the Bible.
Tí òye Bíbélì kò yé wọn. Òye ò yé wọn tó kàn ń lọ ṣọ́ọ̀ṣì ni.
They don't have the understanding, they are just going to church.
Òye Ẹ̀mí Mímọ́ kò yé wọn.
They don't have the understanding of the Holy Spirit.
Bákan náà òye ìgbàlà kò yé wọn.
Likewise, they don't have the understanding of salvation.
Òye Jésù kò tún yé wọn.
And they don't have the understanding of Jesus.
Èyí rèé tí wọ́n sì fi ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀.
That is the reason why they are living a sinful life.
Tí wọ́n ń gbé ayé bákan náà.
They are living the same life.
Nítorí òye ìwé mímọ́ kò yé wọn.
Because they don't have the understanding of the Holy Scripture.
Ọmọ bá mi ka ìwé Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ 9 to 10.
1 John chapter 3 verse 9 to 10.
Jòhánù kìíní Orí 3, ẹsẹ̀ 9 àti 10.
First John. First John chapter 3 verse 9 to 10.
Jọ̀ọ́, fẹ́ kó tẹ́tí sí ẹsẹ̀ wúrà yìí dáadáa.
I want you to listen to this golden verse very well.
Kí o sì gbé ara rẹ sí orí òṣùwọ̀n.
And put yourself on a scale.
Ó yẹ bá mi kà mà.
Ẹnikẹ́ni tí a ti ipa Ọlọ́run bí kì í dẹ́ṣẹ̀, nítorí tí irú rẹ̀ ń gbé inú rẹ̀, kò sì lè dẹ́ṣẹ̀ nítorí pé a ti ti ipa Ọlọ́run bí i. Nínú èyí ni àwọn ọmọ Ọlọ́run farahàn àti àwọn ọmọ èṣù.
Hallelujah.
Ẹnikẹ́ni tí kò bá ń ṣe òdodo kì í ṣe ti Ọlọ́run, àti ẹni tí kò fẹ́ràn arákùnrin rẹ̀.
Whosoever is born of God does not commit sin, for his seed remaineth in him, and he cannot sin, because he is born of God. In this the children of God are manifest, and the children of the devil. Whosoever doeth not righteousness is not of God, neither he that loveth not his brother.
Ó gbọ́, ọ ní irú rẹ̀ ń gbénú rẹ̀.
He said, his seed remaineth in him.
Yorùbá máa ń sọ pé ọ ní irú ẹyẹ lẹyẹ ń tẹ̀lé.
He said, the birds of the same feather flocks together.
So irú rẹ̀ tó túmọ̀ sí pé irú Ọlọ́run ló gbọ́dọ̀ jẹ́, ẹ̀mí Ọlọ́run gbọ́dọ̀ wà nínú rẹ̀.
That means you must have the Spirit of God inside you.
Tẹ́mi Ọlọ́run bá ti wà nínú rẹ̀, ò ní lè dẹ́ṣẹ̀.
Once you have the Spirit of God within you, you won't commit sin.
Nítorí pé nípa Ọlọ́run la fi bí ọ.
Because you were born of God.
Wọ́n gbọ́ ibi tó ṣe pàtàkì jù.
Listen to the important place.
Ó nínú èyí ni àwọn ọmọ Ọlọ́run ń fara hàn.
He said, in these the children of God are manifest.
Nínú èyí ni àwọn ọmọ Ọlọ́run ń fara hàn.
In these the children of God are manifest.
Wò ó, tó o bá rí ẹnìkan tó fọ́ ìgò mọ́lẹ̀
Behold, if you see someone that broke bottle or that bring out a knife that stab the next person, you will know that he's born of the devil.
tàbí tó yọ ọ̀bẹ tí ó gún ẹnìkejì, wàá mọ̀ wípé ọmọ èṣù lélẹ́yìí. Ọmọ Ọlọ́run ò lè ṣerú ẹ̀ láyé.
Child of God can never do so.
Àwọn ọmọ èṣù ló ń ṣe bẹ́ẹ̀.
It's the child of the devil that do so.
Sọ nítorí ọba tí wàá rí ọkùnrin àbí obìnrin tó lòun gba Jésù tí ò fẹ́ràn arákùnrin rẹ̀,
If you see a man or a woman that says accepted Jesus and doesn't love his brother,
ó túmọ̀ sí pé kò ní ẹ̀mí Ọlọ́run nínú rẹ̀.
that means he doesn't have the Spirit of God in him.
Jẹ́ ń béèrè béèrè yìí lọ́wọ́ rẹ̀.
Let me ask you this question.
Ǹjẹ́ o jẹ́ òdodo nínú gbogbo ọ̀rọ̀ ẹnu rẹ̀?
Are you righteous in the word of your mouth?
Ṣé o jẹ́ olóòótọ́ sí ẹnìkejì rẹ̀?
Are you truthful to your partner or in your service to God?
Tàbí nínú iṣẹ́ ìsìn rẹ̀ sí Ọlọ́run? Ṣé o jẹ́ olóòtítọ́?
Are you faithful?
Àti pé ṣé o fẹ́ràn ẹnìkejì rẹ ní tòótọ́?
And that do you love your partner truly?
Tàbí ìfẹ́ ẹ̀tàn ní tirẹ̀?
Or your love is deceitful?
Ní ọjọ́ kan, ọkùnrin kan sọ ìrírí rẹ̀.
One day, A man was sharing his experience and was shedding tears that
Ó dẹ̀ ń sunkún wípé bí òun ṣe ń ṣe sí ìyàwó òun, bó ṣe fẹ́ràn ìyàwó òun tó,
as he loved his wife, his wife didn't love him.
ìyàwó rẹ̀ kò fẹ́ràn rẹ̀. Sọ́dọ̀kùnrin kò sí ohun tí òun tí kò ṣe fún un.
Because there is nothing he doesn't do for his wife.
Àti pé nítorí ìfẹ́ tó fẹ́ arábìnrin yìí,
And because of the love he had for this woman,
Ẹ ní àkókò kí wọ́n tó ṣègbéyàwó, wọn tí ì fẹ́ra wọn rárá nígbà náà.
Before they got married, they are still courting.
Tó sì bára wọn dọ́rẹ̀ẹ́. Bàbá ọmọbìnrin yìí ṣe àìsàn.
The father-in-law got sick
Tó bẹ́ẹ̀ gẹ́ tí kidney bàbá yìí ti bàjẹ́.
to the extent that this man kidney was destroyed, that they were looking for another one.
Tí wọ́n ń wá òmíràn. Ọkùnrin àfẹ́sọ́nà yìí, ó dẹ̀ fi kidney rẹ̀ sílẹ̀ fún bàbá ọmọbìnrin yìí.
His affianced donated his own kidney for his father-in-law.
Ẹ wo irú ìfẹ́ wo lèèyàn lè ní sí ìyàwó ẹ̀ tó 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 yìí?
What kind of love can someone have for his wife?
Wọ́n dẹ̀ ṣègbéyàwó wọn ní December 2022.
They got married by December 2022.
Wọ́n ti ń bára wọn gbé.
They were living together.
Ní ọjọ́ kan nínú oṣù March, bí ọkùnrin ṣe dé láti ibi iṣẹ́, níṣẹ́ ló rí message lórí fóònù ìyàwó rẹ̀
One day in the month of March, as the man come back from work, he saw a message on his wife's phone that the concubine sent a message to her that she go and terminate the pregnancy because the pregnancy is not for her husband.
tí ọkùnrin àlè rẹ̀ ránṣẹ́ sí pé kí ó lọ bọ oyún yẹn jẹ́ nítorí kì í ṣe ọkọ rẹ̀ ló ní oyún. Ìbéèrè mi rèé.
Here is my question.
Ṣé ìyàwó fẹ́ràn ọkọ rẹ̀?
Did the wife love her husband?
Ẹni tó lè fi kidney rẹ̀ lẹ̀ sílẹ̀ fún bàbá ìyá fún bàbá obìnrin.
The one that could donate his kidney for his own father-in-law.
Ó túmọ̀ sí pé ìyàwó rẹ̀ kò jólóòtọ́ sí ọkọ rẹ̀.
That means the wife is not faithful to the husband.
Ìwọ tó ń gbọ́ mi, ṣé wọn náà jólóòtọ́?
You, my listener, are you faithful?
Torí bẹ́ẹ̀ sì ni pé ibi ìlànà ti mọ ọmọ Ọlọ́run yàtọ̀. Àmọ́ olófà ọmọ ẹ̀ òtítọ́ sẹ́nìkejì rẹ ló máa fi hàn pé ọmọ Ọlọ́run ni ọ́ nítòótọ́.
Being faithful to your partner will make us know that you are a child of God truly.
Ṣùgbọ́n wò ó, tí ilẹ̀kùn bàbá bá ti ṣí, tí o gbọ́ ìrere àti tí o gba ìrere, ohun àkọ́kọ́ tí ilẹ̀kùn bàbá tí ó ṣí máa ṣe ni pé
But once the door of faith is open and you listen to gospel and you accept gospel, the first thing the door of faith that open will do is that
ìgbàgbọ́ bẹ̀rẹ̀ sí fọ ọkàn rẹ
faith will start working in your heart
gẹ́gẹ́ bí mi wọ́ ti wí.
according to the Holy Scripture.
Ìṣe Àpọ́sítélì orí 15 ẹsẹ̀ 9.
Acts of Apostles chapter 15
Ìṣe Àpọ́sítélì orí 15 ẹsẹ̀ 9.
Acts of Apostles chapter 15 verse 9.
Ẹ jẹ́ kó sáré bá mi kà á.
Read it for me.
Kò sì sí ìyàtọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ ìròyìn dáadáa o.
Listen to this word very well.
Kò sì fi ìyàtọ̀ sí àárín àwa àti àwọn. Ó ń fi ìgbàgbọ́ wẹ̀ wọ́n ní ọkàn mọ́.
And put no difference between us and them, purifying their hearts by faith.
Ọlọ́run sọ fún wa pé kò sí ìyàtọ̀ lára àwọn àpọ́sítélì tó ti wà tẹ́lẹ̀ àtàwọn tó ṣẹ̀ṣẹ̀ ń gba Jésù nísìn, ìkan náà ni.
The Lord told us that there is no difference between the apostles and those that just accepted Jesus now.
Bí ó ti fi ìgbàgbọ́ wẹ ọkàn àwọn àpọ́sítélì gbani ní ọkàn mọ́, bẹ́ẹ̀ náà ni ó sì ń fi ìgbàgbọ́ wẹ ọkàn àwọn ènìyàn ní ìsinsìnyí mọ́.
The same way He purified the heart of the apostles then, that is the same way He's purifying our hearts now.
Ìgbàgbọ́ bẹ̀rẹ̀ sí wẹ àìgbàgbọ́ ọkàn wa, ó bẹ̀rẹ̀ sí wẹ̀ mọ́.
Faith start purifying the unbelief in our heart.
Ìgbàgbọ́ bẹ̀rẹ̀ sí wẹ ẹ̀tàn ọkàn wa, ó bẹ̀rẹ̀ sí wẹ̀ mọ́.
Faith start purifying the deceit in our heart.
Ìgbàgbọ́ bẹ̀rẹ̀ sí wẹ iyèméjì àti àìdáríjì, ó bẹ̀rẹ̀ sí wẹ̀ mọ́.
Faith starts cleansing the doubtness in our heart.
Ìgbàgbọ́ bẹ̀rẹ̀ sí wẹ odi yíyàn, èébú àti ìjà, ìbínú, ó bẹ̀rẹ̀ sí wẹ̀ mọ́.
Faith starts to cleanse grudges in our heart.
Ìgbàgbọ́ bẹ̀rẹ̀ sí wẹ àìmọ́ àti ọkàn ẹ̀ṣẹ̀, ó bẹ̀rẹ̀ sí wẹ̀ mọ́.
Faith starts to purify unholiness in our heart.
Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, Ìṣe Àpọ́sítélì orí 19 ẹsẹ̀ 18.
According to the Holy Scripture, Acts of Apostles chapter 19, verse 18.
Ìṣe Àpọ́sítélì orí 19 ẹsẹ̀ 18.
Acts of Apostles chapter 19, verse 18.
Ó ní ọ̀pọ̀ àbí, can you read for me?
Ọ̀pọ̀ àwọn tí wọ́n gbàgbọ́ sì wá.
Ẹ bá mi gbọ́ sókè dáadáa mà.
Ọ̀pọ̀ àwọn tí wọ́n gbàgbọ́ sì wá.
Ọ̀pọ̀ àwọn tí ó gbàgbọ́, ẹ bá gbọ́dọ̀ yẹn o, ọ̀pọ̀ àwọn tó gbàgbọ́ wọ́n sì wá.
Many that believe came.
Nígbà tí wọ́n ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ mà?
Wọ́n jẹ́wọ́.
Wọ́n jẹ́wọ́.
Wọ́n sì fi iṣẹ́ wọn hàn.
My God, torí pé ìgbàgbọ́ ti wẹ ọkàn wọn mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí fi ẹ̀ṣẹ̀ wọn hàn. Ẹ kà, ẹ sọ̀rọ̀ mà.
And many that believed came and confessed and shewed their deeds.
Ẹ wo verse 19 mà.
Look at verse 19.
Kì í sì ṣe díẹ̀ nínú àwọn tí ń ṣe iṣẹ́kíṣẹ́
Gbọ́ bẹ́ẹ̀ yẹn o, kì í ṣe díẹ̀ náà tó ń ṣe iṣẹ́kíṣẹ́.
ni ó kó ìwé wọn jọ.
Iṣẹ́kíṣẹ́, àwọn tó ń ṣe 419.
Those who did 419
Àwọn iṣẹ́kíṣẹ́, ó ní wọ́n ní kì í ṣe díẹ̀.
is not little.
Wọ́n kówèé wọn jọ.
They brought their books together.
Ó ẹ kàwé mà.
Wọ́n dáná sun wọ́n lójú gbogbo ènìyàn.
Wọ́n dáná sun wọ́n lójú gbogbo ènìyàn.
Wọ́n sì ṣírò iye wọn.
Jesus, ó ti tó mà.
Many of them also which used curious arts brought their books together and burned them before all men.
Irú ìwé wo ni?
Which kind of book?
Àwọn ìwé ògùn.
The books of sham, book of gambling,
Ìwé tẹ́tẹ́. Ìwé oògùn, àwọn oògùn.
Books of charm, The idols.
Àwọn ère òrìṣà. Wọ́n bẹ̀rẹ̀ sí dáná sun gbogbo ẹ̀.
They started burning them.
Wọ́n ò ṣe ní ìkọ̀kọ̀.
They didn't do it secretly.
Wọ́n ṣe ní gbangba.
They did it openly.
Nítorí wọ́n ti ilẹ̀kùn ìgbàgbọ́ ti ṣí.
Because the door of faith have opened.
Wọ́n ti gbàgbọ́.
They believe.
Ìgbàgbọ́ bẹ̀rẹ̀ sí wẹ àwọn nǹkan búburú, ó bẹ̀rẹ̀ sí wẹ̀ ẹ́ kúrò lọ́kàn.
Faith started cleansing bad things away from their heart.
Gbọ́ mi dáadáa.
Listen to me very well.
Ẹnikẹ́ni tí ilẹ̀kùn ìgbàgbọ́ bá ṣí fún
Anyone that the door of faith is open for cannot be the same.
kò lè wà bákan náà mọ́. Nítorí ìgbàgbọ́ á bẹ̀rẹ̀ sí wẹ ọkàn rẹ̀ mọ́ sí ìgbàlà.
Because faith will start cleansing their hearts to salvation.
Àpẹẹrẹ àwọn ọkàn tí ó lọ sí ìsọjí ìta gbangba.
For example, those that went to outside an open crusade,
Tàbí àwọn tí wọ́n gbọ́ ìwàásù
or those that hear message
láti ẹnu àwọn àjèrè ọkàn tàbí nínú ìjọ.
from evangelists or in the church.
Àwọn ẹ̀dá bẹ́ẹ̀ ni wọ́n máa ń jáde láti fàyè wọn fún Jésù.
Such creators do come out to surrender their life to Christ.
Àwọn ní ìgbàgbọ́ máa wẹ ọkàn wọn mọ́.
They are the one that faith to cleanse their heart.
Wọ́n á wá di ènìyàn mímọ́
They will become holy people and a different people.
àti ènìyàn ọ̀tọ̀. Tí Bíbélì wí pé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17.
Now the Bible says, Second Corinthians chapter 5 verse 17.
Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17.
Second Corinthians chapter 5 verse 17.
Bí ó yá o, bí ẹnikẹ́ni
Bí ẹni
bí ẹnikẹ́ni.
Nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun.
Bí ẹnikẹ́ni wà nínú Kristi. Oh my God.
Ohun àtijọ́ ti kọjá lọ.
Ó di ẹ̀dá titun.
It become a new creator.
Bàbá o, ó di ẹ̀dá titun.
Listen, It's a new creator.
Aṣọ tó dọ̀tí,
The clothes that is dirty, will wash it with soap.
ọṣẹ la máa fi fọ̀. Tá a bá ti fọ̀, á di tuntun.
Once it's been washed, it will become new.
Kò ní dọ̀tí mọ́.
It won't be dirty anymore.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́, ẹnikẹ́ni tí ilẹ̀kùn ìgbàgbọ́ bá ṣí fún,
Likewise, anyone that the door of faith is open unto, That believes.
tí ó Gbàgbọ́. Ìgbàgbọ́ yẹn á máa wẹ ọkàn rẹ̀ mọ́.
And the faith will start to cleanse his heart.
Ìwẹ̀ odò kọ́ ló ń wẹ ọkàn onígbàgbọ́ mọ́, ìwẹ̀ odò kọ́ o.
It's not river but river bathing that will cleanse your heart.
Kì í ṣe ọṣẹ odò, ọṣẹ tí wọ́n ń tà ní oríta ni ó ń wẹ ọkàn mọ́ o.
It's not the soap that they sell at T Junction that cleanse heart.
Ìgbàgbọ́ ló máa wẹ ọkàn yẹn mọ́.
It is faith that will cleanse the heart.
Àwọn ìwà Ádámù.
Our Adamic nature.
Ó Bíbélì wá pé ohun àtijọ́ wá kọjá.
All things will pass away.
Ó gbọ́, ó ní kíyèsí.
He said, "Behold, all things have become new."
Wọ́n sì di tuntun. Wọ́n di ẹ̀dá tuntun.
They become new.
Torí ìgbàgbọ́ ti wẹ ọkàn wọn ẹ̀ṣẹ̀ wọn mọ́.
Because faith has cleansed their sin.
Nítorí náà, ìwọ tí ó pe ara ẹ ní onígbàgbọ́, tí o sì ń dẹ́ṣẹ̀, yẹ ìgbàgbọ́ rẹ wò.
So therefore, you don't call yourself a believer and you still commit sin. Check your faith.
Kí á ti wẹ ọkàn rẹ mọ́.
Is your heart been cleansed with faith?
Pẹ̀lú ìgbàgbọ́. Wò ó.
Behold,
Bí àwọn ará ìlú Nínéfè ti ṣe gbàgbọ́ yìí gbọ́ ìhìnrere.
As the people in Nineveh heard gospel, that the door of faith was open, they humbled themselves.
Bí ilẹ̀kùn ìgbàgbọ́ ṣí, wọ́n rẹ ara wọn sílẹ̀. Wọ́n rẹ ara wọn sílẹ̀.
They humbled themselves.
Wọ́n bẹ̀rẹ̀ sí tọrọ fún ìdáríjì.
They started pleading for forgiveness.
Wọ́n sì yí padà láti inú ọkàn.
And they changed from their heart.
Ọlọ́run sì dáríjì wọn.
And the Lord forgive them.
Jónà orí 3 ẹsẹ̀ 8 sí 10.
Jonah chapter 3 verse 8 to 10.
Ṣùgbọ́n jẹ́ kí ènìyàn àti ẹranko fi aṣọ ọ̀fọ̀ bóra, kí wọ́n sì kígbe kíkan sí Ọlọ́run. Jẹ́ kí wọ́n yí padà olúkúlùkù kúrò ní ọ̀nà ibi rẹ̀ àti kúrò ní ìwà agbára tí ó wà lọ́wọ́ wọn. Ta ní lè mọ̀ bí Ọlọ́run yóò yí padà, kí ó sì ronúpìwàdà, kí ó sì yí padà kúrò nínú ìbínú gbígbóná rẹ̀, kí àwa má bàa ṣègbé? Ọlọ́run sì rí ìṣe wọn pé wọ́n yí padà kúrò ní ọ̀nà ibi wọn. Ọlọ́run sì ronúpìwàdà ibi tí òun ti wí pé òun ò ṣe sí wọn, òun kò sì ṣe é mọ́.
Hallelujah.
But let man and beast be covered with sackcloth and cry mightily unto God. Yea, let them turn every one from his evil way and from the violence that is in their hand. Who can tell if God will turn and repent and turn away from his fierce anger, that we perish not? And God saw their works, that they turned from their evil way. And God repented of the evil that he had said that he will do unto them, and he did it not.
Ìwọ tí ò ń gbọ́rọ̀ agbára yìí, jẹ́ kí Ọlọ́run rí iṣẹ́ ọwọ́ rẹ̀ pé o ti yí padà
Do then listen to this powerful word. Let the Lord see the work of your hands that you've changed from your evil way.
kúrò ní ọ̀nà ibi rẹ̀. Ọlọ́run yóò sì ṣàánú fún ọ.
And God will be merciful unto you.
Nítorí aláàánú ni Ọlọ́run wa.
Because God is merciful.
Ọlọ́run yóò máa mi ràn ẹ́ lọ́wọ́.
God will help you.
Má gbàgbé àkórí yìí.
Don't forget this topic.
Ilẹ̀kùn ìgbàgbọ́.
Door of faith.
Lágbára Ọlọ́run.
By the power of God.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
Next week.
Ní Rock City.
Rock City.
101.9 FM. Máa tẹ̀síwájú pẹ̀lú part two.
101.9 FM. I'll continue with the part two.
Ọlọ́run ọ̀gá ògo yóò sì gba ọkàn rẹ là.
The Most High God will save your soul.
O sì ní í ṣègbè.
You will not perish.
Àmín.
Amen.
Olúwa, mo ti jíṣẹ́ tó rán mi.
God has delivered the message you sent me.
Gbogbo àwọn tó gbọ́ ọ̀rọ̀ yìí, jẹ́ kí ọkàn ìgbàgbọ́ wọn
Everyone that listens to this word, let the door of your faith, the heart of your faith, to start working.
kó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. Kí wọ́n sinmi lé ìwọ Jésù nìkan.
Let them rely on you, Jesus alone.
Ilẹ̀kùn rere kó ṣí fún wọn pẹ̀lú.
The door of goodness will open unto them.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ kó ṣí fún wọn pẹ̀lú.
Door of help will open unto them.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Gbogbo ọkàn tó gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ ó yè.
Every soul that listens to this news, you will be saved.
Àmín.
Amen.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, agbára Ọlọ́run, a tún pàdé ní 8:30 to 9 ní Rock City.
Next week, by the power of God, will meet 8:30 to 9 p.m. Rock City.
Àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé.
The peace of God will dwell with you.
Orúkọ mi ni Olùṣọ́àgùtàn Ráfẹ́lá Adébẹ̀gà Táíwò JP.
My name is Pastor Raphael Adegbega Taiwo J.
Ìjọ Resurrection Bible Church.
Of Resurrection Bible Church, Ìsàlẹ̀ Call me when I'm done so that I will pray for you.
Ìsàlẹ̀ Ìgbè. Pè mí tí bá ti ṣe tán kí n gbàdúrà fún ọ. Tàbí tó bá nílò ìbéèrè, kí n dá ọ lóhùn, kí n gbàdúrà fún ọ.
Or if you need a question, so that I could answer you and pray for you.
Ọlọ́run àánú
The merciful God will dwell with you.
Àmín.